Mo appreciate yín honestly. Àwa lọ sí Zoom meeting kan lọ́jọ́ kan, wọ́n dà wọ́n wá ní ọlọ́mọ mí tẹ̀ mọ̀, ṣùgbọ́n lọ́mọ Èkìtì ni wọ́n. Mo kàn gbọ́ ni wọ́n strike later tá a parí. Mọ́mí ẹ̀ lọ́mọ Èkìtì ní mo ní ó mà ga ọ́. Mo lẹ́mi náà the same thing. Ok, ọmọ tó wà ní yín gan lẹ́kìtì, wọ́n ní ìdòfà kọ́rọ̀. Ẹ́ ibẹ̀ lágbó ti lóyún mi fóṣù 9, ibẹ̀ gan-an làbí mi sí. I was so surprised. Bàbá wa president wa ẹ̀ ẹbẹ̀ ibi tí mi àti tún wọn náà ti tún sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tá a ti tí iṣẹ́ yẹn ti ń lọ, àbá tún sọ̀rọ̀ pé ọmọ bó tiẹ̀ wá ní yín gan-an, torí eléyìí ló orílẹ̀-èdè Yorùbá yìí ló ń gbé wa pàdé ara wa àmọ́ra o. Àwọn náà bá tún lọ́mọ Èkìtì, mo ní aha, ó bá tán. Èkìtì ni Jésù láti lọ́lọ́run wà o. Ah! Ìṣe ìṣe ìmọ̀bìnú. Náà bí Ọlọ́run ṣe gbé wa pàdé mọ́mì wa nìyẹn, làwa ṣàlàyé fún pé mọ́mì ẹ̀ nǹkan báyìí lọ́lọ́run ti gbé kalẹ̀. Bàbá yìí náà jọ sọ̀rọ̀, èmi ò sí bẹ́ẹ̀ o. Nǹkan báyìí lọ́lọ́run ti gbé kalẹ̀ fún wa, a dẹ̀ ń wá coordinator tí a fi lè a fi ń débi tí gbogbo wa ti máa níṣẹ́ ṣe o. Torí àwọn onígbàgbọ́ yẹn tí jáde ní ìwà ẹ. Gbogbo ìjà tí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣàǹjà yẹn níwájú Ọlọ́run àti èèyàn, torí wa ni o, torí àwa Kìrìsìtẹ́nì, torí àwọn tó ń bọ̀ yẹn, ìran Kìrìsìtẹ́nì gangan náà fẹ́ ṣe kí ni náà fẹ́ parun. Ṣùgbọ́n fẹ́ gba ọ̀dọ́ Muslim, wọ́n fẹ́ fẹ̀sìn ọ̀dọ́ àwọn Muslim ti sọ jí o, ṣùgbọ́n àwọn Muslim tó jẹ́ ọmọ Yorùbá gangan ti sọ jí, ṣùgbọ́n fẹ́ gba ọ̀dọ́ wọn wọlé kán lo ẹ̀sìn kán wá pa ìran wa rẹ́. Ìran wa ò ní parẹ́. Ó ju àmì lọ. Tá a bá múra, Ọlọ́run ní jẹ́ ká parẹ́. Ẹ̀yin tẹ́ máa ń gbọ́ news, Turkey wọ́n kún fún orílẹ̀ ìgbàgbọ́ lórílẹ̀‐èdè yẹn, ṣùgbọ́n ṣe làwọn ará bí wọbẹ̀ Taliban yẹn náà gba ibẹ̀ lọ́wọ́ wọn. Afghanistan gbogbo ẹ̀lẹ́gbọ́ láìpẹ́ yìí wọ́n tó gba bẹ̀. Àwa náà tún ń wò báyìí. Amen. Ẹ gbàgbé pé àwa táwa ń bí àtò iṣẹ́ yẹn ń ṣe. Kò ń sọ̀rọ̀ pé bóyá kí bí kún wọ̀ntìwọ̀ntì kọ́ lẹ́yìn. Amen. Màmá wa ẹ̀ tún jẹ́ kí n mọ̀ ní kété tá a sọ fún ọ pé báyìí báyìí lolúwa gbé kalẹ̀ fún wa kalẹ̀ nọ́mbà wọn ní kò sí wàhálà, ó ti di ṣíṣe, eré la pè. Praise God. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù náà yé wọn. Ẹ tún bá wa pàtẹ́wọ́ fún wọn náà. Màmá wa ẹ gbé iṣẹ́ yẹn lọ sí ibi tá a lérò. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń bá wa sọ̀rọ̀ ẹ̀ wọ́n bá mi sọ lọ́jọ́ kan pé local government tó wà lábẹ́ Ondo State afẹ́ tó bí 18. Láì tiẹ̀ sọ fún wọn, wọ́n ti sọ pé a gbọ́dọ̀ local government gbogbo àwọn churches yẹn la gbọ́dọ̀ reach kán fi mọ̀ nípa Yorùbá Nation nípasẹ̀ YORNCA. So ṣe rí Yorùbá Nation àti YORNCA ẹ̀ ń jẹ́ ìbejì àbí kí làwọn yẹn ẹ́? Praise God. Ọlọ́run lẹ́yìn ìbejì ni, kí n má sọ pé èṣù lẹ́yìn ìbejì. Praise God. Olúwa yóò ràn wá lọ́wọ́. Bí YORNCA ṣe wáyé rèé. Amen. So àwa bẹ̀ wá kẹjẹ́ ká gbárùkù tì fún orílẹ̀-èdè wa ní orílẹ̀-èdè tiwa ní àníbì kan lọ o, àníbì kan lọ. Mo dẹ̀ gbàdúrà pé Olúwa yóò ràn wá lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo wa pé ẹ ṣé. Bàbá wa ní our president, Pastor Apata, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. God bless you in Jesus name. Lẹ́ẹ̀kan sí, a kí bàbá wa, mo fi tọ̀wọ̀tọ̀ dárúkọ yín, Ọmọlúkà. Iṣẹ́ gidi náà ń ṣe o, bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn o. Praise God. Wọ́n ń pe kinní kan ní the power of media. Kò ń ṣe kékeré náà ń kó nípa tìyẹn láti lè kéde ìyìn rere Yorùbá Nation. Ìyìn rere ni o. Jésù gbọ́dọ̀ gbà fún wa. Tí ò bá ti gbà fún wa, kí ni kó ṣe? Kó dé, kó máa gbọ́ lọ, torí àwọn tó ń bọ̀ yìí.
Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Ohun tí mi kàn fẹ́ sọ níwọ̀n bá díẹ̀ ni wípé àwọn bàbá engine room ti sọ̀rọ̀, ẹ jẹ́ ká múra. Ẹ Màá sọ̀rọ̀ kan bí I'm comrade. Tó bá di orí iṣẹ́ ránṣẹ́, màá ṣiṣẹ́ ránṣẹ́. Tó bá ti jẹ́ ti ìjàngbara, by the grace of God, I'm a president of ORM, Oduduwa Republican Movement. Our headquarters is in Lagos. I don't care what is going to happen. Ìyàwó mi, ìjà ni lójoojúmọ́, ó nílò arákùnrin mo ní mo ń lọ. Tí n bá máa kú mi ìtẹ̀lé kú, á jẹ́ torí àwọn mi. Bàbá mi kú sóko ẹrú. Ṣé màá tún kú sóko ẹrú? Màá tún wá fi ọmọ mi lẹ̀ sóko ẹrú? Ohun tó bá máa gbà lá máa fún. Whatever is going to take, we are going to give it. So ẹ múra. Lóòótọ́ wọ́n ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, is a very good one. I'm a good Christian. But ẹ má jẹ́ kó fi ẹ̀sìn kó fi kó wa pàpà mọ́ra. Some people are eating from the oil now. Wọ́n torí bẹ́ẹ̀ wọn ò lè sọ̀rọ̀ mọ́. Torí pé wọ́n bá wọn jẹ, wọ́n bá wọn mu, wọn ò lè sọ̀rọ̀. Irú àwọn ẹlẹ́ni kì í tẹ̀lé. I will not follow them. I please to follow this type of men of God who are ready to stand when the agitation is going on. Baba Bishop, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé mò ń nawọ́ sí yín o. Inú mi ń dùn gidi gan that you can stand in this place. You didn't look at your position. Àwọn tó bá ti jẹ bishop yẹn wá kàn wọ àwọn tó kù pé wọ́n jẹ́ nǹkan kan mọ́. No, it's not like that. By the grace of God, I'm a general overseer. Tó bá yẹ bá ń fún yàn lóye. I have my own church. Rescue Sanctuary International is my church, but I don't care. Gbogbo àwọn ọmọ ìjọ mi mọ̀ wípé tó bá ti kàn ti ìjà agbára yìí, ihun tó bá máa gbà láfọ̀ tó bá máa gbà. So gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Christian, ẹ ready o. Ẹ ready. Before they stop them before they stop you. Kill them before they kill you. That is my own language. Pastor tí o bá ti gbà pẹ̀lú mi kó máa ṣe tiẹ̀ lọ, kí mi máa ṣe tèmi lọ. That is me. Orílẹ̀-èdè yìí, lórúkọ Jésù, a ó gbà.
Àmín.
Wọ́n ti bínú wọn láwọn gbà.
Àmín.
Ó dà, Ọlọ́run wa gbà á fún wa.
Àmín.
So bó ṣe jẹ́ nìyẹn o, Mọ́lúkà, you are welcome, sir. Èmi náà ṣẹ̀ṣẹ̀ rí yín face to face ni, inú mi náà dẹ̀ dùn sí yín. Lórúkọ Jésù, à á délẹ̀ lérí, a ò ní kú sọ́nà bí mọ́tò ilé ìfín. Praise the Lord, praise the Lord. Torí àkókò wa, ẹ jẹ́ gba màmá wa láàyè láti wá sọ. Bàbá gan ti fẹ́ràn dè up, wọ́n ti clone màmá mọ́ system wọn. Ó kàn lè jẹ́ pé mi ò ti lè rán wọn lọ sí area yẹn bẹ̀, wọ́n kàn clone màmá wọn. So torí pé wọ́n ti clone màmá wọn, màmá ẹ kúkú máa bọ̀ kẹwàá parí clone yẹn. Praise the Lord. Báwo ni biography Ondo State YORNCA?
Praise the Lord. Praise the living Jesus. Yorùbá Nation.
Náà.
Àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá.
Igi kan ò lè dágbó ṣe.
Ẹbí YORNCA ṣe bẹ̀rẹ̀ ní Ondo State. Mo rántí nígbà tí à ń ṣe rally Ondo State. Mọ́tò tá a dúró lé lórí táyé àwọn àgbààgbà ti ń sọ̀rọ̀. Èmi wà lórí mọ́tò yẹn. Pásítọ̀ Àpáta tó ń jẹ́ president YORNCA, àwọn náà wà ní àmọ́ra. Meanwhile, mo ti bá YORNCA yẹn pàdé rí ní Facebook. Mo ti ẹ̀ comment sí rí gan. So ó wù mí pé kí n mo ti ó dà pé mo ti add wọn ní Facebook bẹ́ẹ̀. Mo ṣáà pé as a Christian, at least this group stands for Yorùbá Nation. Èmi ó ti gbogbo yẹn ti wà pé kí n darapọ̀ mọ́ that group náà pẹ̀lú eléyìí tí mò ń ṣe. So a kàn wà lórí mọ́tò yẹn, a kàn ṣáà ń sọ̀rọ̀ papọ̀, ṣe mọ̀ bíi pé àjìjàgbara ṣáà pàdé èyí tó ti Èkó wá, àwọn tó tògùn wá, tọ̀yọ́ wá, kò sẹ́ni àmọ́ra, but Yorùbá Nation kìíní yẹn ó ṣáà ti pa gbogbo wa pọ̀. So gbogbo wa là ń relate bíi ọmọ ìyá, a kàn ń sọ̀rọ̀ papọ̀ pẹ̀lú wọn. So náà wá ṣáà sọ̀rọ̀ yẹn, mi ìrántí ń tà tẹ̀ sọ́ débi Yorùbá Nation Christian Association. Àmúníṣẹ́ yìí náà wà ní group yẹn ni. Mo ní èmi náà wish àti join WhatsApp group yẹn. Wọ́n wá láwọn gan ní bí president group yẹn for now. Ah, mo wá nítò ẹ̀ add mi sí group. So wọ́n ṣáà èmi fún wọn ní nọ́mbà tèmi, àwọn kọ sílẹ̀. Tèmi gan ò tiẹ̀ ráyè gba nọ́mbà àwọn tó lójú tiẹ̀ dí. So later mo ṣáà bára mi ní one Yorùbá Nation Christian Association in Diaspora. So ìgbà tó yá, wọ́n pè mí. No, èmi wá rí nọ́mbà wọn lórí àwọn admin kìíní ibẹ̀ yẹn, èmi wá pè wọ́n. So wọ́n wá ní pé ṣé ti diaspora náà add? Wọ́n wá ní yes. Wọ́n wá ní wọ́n add mi sí ti general kìíní, wọ́n add mi sí general, wọ́n dẹ̀ add mi sí ti Ondo State platform tán ti create tẹ́lẹ̀. Táyì pé bóyá bí èèyàn bíi mẹ́sàn-án ni mo bá ń bẹ̀, àṣà jẹ́ èmi jẹ́ bí ìkẹwàá. So ìgbà tó ṣàyà, wọ́n ṣáà ń sọ àwọn kankan pé wọ́n ní ìdí ẹni tá bá wọn coordinate ẹ̀ ní Ondo State.
Lèmi dẹ̀ wá rò ó, àwọn náà sọ pé since tèmi tiẹ̀ ti jẹ́ bí coordinator group kan tẹ́lẹ̀ ní Oòduà Liberation Vanguard, pé easy, pé bóyá kí n kúkú ṣe papọ̀. Mo wá ní kò sí problem. Bí mo ṣáà ṣe gba iṣẹ́ òun nìyẹn. So àwọn díẹ̀díẹ̀, Ọlọ́run dẹ̀ ń bá wa expand ẹ̀ díẹ̀díẹ̀. Ibi tí mo wọ̀ ń gbà yẹn tí mo jẹ́ bíi number 10 lénìí, a ti ń súnmọ́ bíi 250 ní that platform. A dẹ̀ ti jù bẹ́ẹ̀ already, torí pé àwọn local government coordinators wa gbogbo tá a ní, kálukú ti create platform tán, ti ń add àwọn èèyàn wọn tán tí mú wá sí general platform ti Ondo State. Jẹ́ pé tí gbogbo wọn bá add àwọn èèyàn tí wọ́n at the local government level sí ti Ondo State, a máa ní láti create WhatsApp group míì ní Ondo State. Little by little, Ọlọ́run dẹ̀ ń yàn fún wa, Ọlọ́run pèsè. Most of àwọn pastors tá a ní lọ́wọ́, tá a ń lò, tá a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, wọ́n jẹ́ àwọn pastor tá a ti mọ́ra nígbà rally Ondo State, tán ń pè mí, tán ní ìtara fún Yorùbá Nation, tán ti ń pè mí tẹ́lẹ̀ for the purpose of that rally, pé wọ́n ń bọ̀, wọ́n á introduce ara wọn: èmi ni Pastor lágbájá. Ọ̀rọ̀ yọ̀ǹkà mi ò tiẹ̀ tí bá ti yọ̀ǹkà pàdé, èmi ni èmi ti ń sọ orúkọ wọn, bẹ́ẹ̀ ni mo wá dì wọ́n sí group. So gbogbo wọn bọ́n ṣe dìde nìyẹn. Lára wọn ni pásọ̀ tí à ń lo ìjọ wọn ìtàn jẹ́ Prophet Ẹlẹ́ṣọ́. Lára wọn náà ni àwọn daddy wa tó jókòó sẹ́yìn yẹn, Pastor Adékúnlé. They have been very supportive, very very supportive. So through wọn, àwọn pastors lóríṣiríṣi náà wọlé bí dà bóyá bí pè ní jẹ́ weekend, ẹ̀mọ̀ ẹlòmíì ní ṣíṣe ní kíní kan ní ò jẹ́ kí àwọn tá a máa ṣe meeting kan máa ń pọ̀ tán jẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run gbogbo. So through that, ibi tá à ń lò tá a ti ń ṣe meeting, a kò decide pé à nílò bẹ̀ lẹ́yìn fún this kíní ni, kò jìnnà síbí púpọ̀, CAC church kan ni. Through ibi ọ̀rọ̀ rally kíní yẹn náà lèmi pẹ̀lú daddy yẹn náà ti pàdé. Wọ́n jẹ́ pastor lórí ìjọ CAC yẹn ní Mofẹ́rere Street ní Òkè Àró lọ́hùn. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà expand wa. Àwọn daddy wa tó jókòó náà, àwọn jẹ́ ìkan nínú àwọn local government coordinator wa, is a pastor also, láti Oǹdó làwọn ti wá. Àwọn náà jẹ́ àwọn ló ṣì ń bá wa take care Ọ̀wọ̀ ń sìn, àwọn wá láti Ọ̀wọ̀. So bẹ́ẹ̀ lọ́lọ́run ṣáà iṣẹ́ yìí ń gbòòrò. Àwọn pásọ̀ kan wà níbílẹ̀ kan tó ti jáde, àwọn daddy wa kan wà lẹ́yìn ẹ̀rù, ẹ má bínú o. They are ministers of God. Pastor Festus, bóyá wọ́n sáré jáde lọ ṣe nǹkan. Kí lẹ sọ? Ok, daddy, ẹ dìde. Is a pastor too, àwọn ni coordinator wa ní Àkúrẹ́ lọ. So this Ọlọ́run ṣáà ń expand iṣẹ́ yẹn títí dé ibi tá a dé. A dẹ̀ gbàládùra pé ibi gíga lọ́lọ́run mú wa dé lórúkọ Jésù. Ẹ ṣé púpọ̀.
Àtẹ́wọ́ fún Jésù. Yeah, without wasting time, ẹ jẹ́ kúrú pé national president wọ́n lè sọ díẹ̀ sínú àwọn ọ̀rọ̀ yẹn àtàwọn àfikún tó bá tún rí láti tú add Pastor Apata.
Yọ̀ọ̀kà, ẹ̀já sọ̀rọ̀ sókè, yọ̀ọ̀kà. Bóyá torí pé ojú mi tutù ló jẹ́ ká kóhùn wa lọlẹ̀ bẹ́yẹn. Yọ̀ọ̀kà, mo kí wa lórúkọ Jésù Olúwa, mo kí wa káàbọ̀ sínú ìpàdé yìí. Kí n kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn bàbá wa bishop, ẹ káàbọ̀ sá. Ọlọ́run á máa họ́nà yín, ẹ ṣé púpọ̀. Àwọn bàbá wa kan wà bí bàbá wa Justina, ẹ ṣé gan, ẹ kú fẹ́. Ẹ̀mí àti bàbá yẹn a ti ń pàdé látòkè lọ́hùn tipẹ́, so kó tó di pé bá mo tẹ̀ ti kọ́ ṣé ìgbà Justina mo ti kọ́ sọ pé bóyá ẹ wá afẹ́dẹ́gbẹ́ kan, ẹ á wá kìíní, mi ò tiẹ̀ mọ̀ bóyá Christian ni wọ́n, bóyá Muslim. Ẹ wo, we just have to move on. Ẹ ṣé gan sa, ẹ kú iṣẹ́. Bákan náà, mo ti mọ bàbá wa Ọmọlúkà, wọ́n lè mọ̀ mọ̀ mí, àwọn Yorùbá ní eégún mọ́ ni. Mo àjọ wà lórí ẹni ní Radio Ondo State náà, mo ti rí wọn face to face tí àjọ wà ní orí mọ́tò Ìlànà Ọmọ Oòduà. Wọ́n sọ̀rọ̀, èmi náà sọ̀rọ̀.
Has been bá a ṣe ń pàdé ní ẹgbẹ́ náà, mo ti bá àwọn màmá Abigail pàdé. Ṣe rí ọ̀rọ̀ ìjàngbara yìí, mo fẹ́ ká kọ́kọ́ mọ̀ wípé ìpè ní o. Kí ni mo pè é?
Ìpè.
Is a calling. Ìpè ní. Ẹni tí kò bá lọ́wọ́ sí àti ìpè ní. So gbogbo àbátàdé wa bí tá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run pátá lọ́lọ́run pè, ṣùgbọ́n kì í ṣègbà kan ló pè wá. So ẹlòmíì, nígbà tí mo wà ní seminary, ní CAC seminary Ilé Ifẹ̀ ní ọdún mélòó kan sẹ́yìn, mo bàbá kan wá láti Ọ̀wọ̀. Bàbá yẹn èṣù ní nígbà tó dáhùn ìpè, ó jẹ́ ọmọ 71 years. Ó dẹ̀ ṣẹ̀ wá bí evangelist, ó ṣẹ̀ wá kọ́ ẹ̀kọ́. That was 1999, ní 1999. So àjọ wa wà ní seminary. Ìgbà tó lọ́run tó pè náà nìyẹn. And that 1999, ẹ̀wọ̀ ọdún mélòó lèmi ó máa jẹ́ ní ìwọ 30 years gbogbo àná. So ìgbà tó Ọlọ́run bá ti oníkálukú ló máa dáhùn. So mo gbàgbọ́ ìpè àwọn bàbá wa, bóyá àwọn bàbá wa Adébóyè, àwọn bàbá wa Oyèdépò, àwọn bàbá wa Kúmúyì, àwọn bàbá, gbogbo àwọn bàbá bàbá wọ̀nyẹn, ìgbà tí ó bá ti yá, ẹni tọ́lọ́run bá fẹ́ pè nínú wọn fọ́rọ̀ Yorùbá yóò ṣe kíni? Yóò pè. Ẹni tí ò dẹ̀ ní pè rárá títí tá a fi dé ilẹ̀ lérí, yóò ṣe kíni? Yóò filẹ̀. So it's a calling. So àwa tá a wà níbí, Ọlọ́run pè wá ní o, ní ẹgbẹ́ yòówù ká má ṣaláì wà. Àwa tá a lè wà ní yọ́kà, ìpè la dáhùn sí o, ìpè Ọlọ́run ni. Mo lè sọ bí mo ṣe di president yọ́kà, àwọn bàbá wa ti sọ bó ṣe bẹ̀rẹ̀. Orí òkè kan la ti lọ gbàdúrà ní Èpèmí. Olúwa ti sọ pé èmi ni mo kàn ń wò pé kí ni ẹ̀wọ̀ àníkàtì ẹ̀ ṣe kí ní kó ta. So but bọ́lọ́run ṣe fẹ́, inú àdúrà lọ́lọ́run ti sọ̀rọ̀, bọ́lọ́run ti fi ràn wọ́n. Ohun tí mo fẹ́ ká mọ̀ ni wípé Ọlọ́run wà nínú tá à ń ṣe yìí. Ó ṣe pàtàkì ká kọ́kọ́ mọ̀ yẹn dájú, ká kọ́kọ́ mú ìrírí yẹn lọ pé Ọlọ́run ṣe kí ni, ó lọ́wọ́ sí i. Ẹni tí ò bá sí, ẹni tí ẹlòmíì rò pé nǹkan tó máa jẹ́ kí n lọ sí rally tí mo kò sí rally tí mo ń lọ, mo máa lọ pẹ̀lú kọ́là mi lọ́rùn ni, máa lọ pẹ̀lú kọ́là láti lọ. Àwọn èèyàn ní àwọn abòrìṣà ló wà ńbẹ̀, àwọn bákan ló wà lọ́wọ́, èmi náà máa lọ pẹ̀lú. Ibẹ̀ ni bàbá ti rí pé pásítọ̀ kan lélẹ̀. Nígbà tí mo sọ kalẹ̀ ní Ìbàdàn lórí mọ́tò tí mo bá àwọn èèyàn sọ̀rọ̀ tán, nígbà mo máa bọ́lẹ̀, àwọn pásítọ̀ tó wá bá mi tán ní pásítọ̀ làwọn náà tán wà láàárín crowd, wọ́n tó 30. Wọ́n ní pásítọ̀ làwọn náà, pásítọ̀ làwọn náà, àwọn kan mọ nǹkan tó fẹ́ ṣe ni. Whereas èmi gan kò ń gbẹ pé ó yẹ kí nǹkan kan wà tó máa pa àwa Kìrìsìtẹ́nì papọ̀, tá a máa lè ní one front, tí a lè máa sọ pé òkè o, àwa Kìrìsìtẹ́nì náà a dúró fún orílẹ̀-èdè Yorùbá. Tó iye àwa tá a bá ní ìpè yẹn, káwa náà ṣe kí ni, ká kóra jọ. Ìpòǹgbẹ yẹn wà lọ́kàn mi gan bọ́n mi ò tiẹ̀ ronú pé ẹ báwo la ṣe dá ẹgbẹ́ kalẹ̀. Èmi sì jẹ́ vice president Movement for Oduduwa Republic, àwa national secretary fún executive general fún Ìlànà Ọmọ Oòduà, àwọn ni president, that is Baba Akínọlá George. Èmi àti bàbá yẹn dẹ̀ ní 2013 láti bẹ̀rẹ̀ ìjàmbára. 2013 láti bẹ̀rẹ̀, tó jẹ́ wípé a máa lọ sí orí òkè. Orí òkè méje la kọ́kọ́ gùn. A lọ sí, àwọn tó bá mọ orí òkè dáadáa, a lọ sí Ìkòyí tí àwọn ọkùnrin àgbẹ̀ àsíá orílẹ̀-èdè Yorùbá sókè ńbẹ̀, a sì gbé ti orílẹ̀-èdè Nàìjíríà wálẹ̀. A dẹ̀ ṣe kí ni? Ẹ́ that's all. And láti ìgbà yẹn náà, Ti ṣe ẹ tí wọ́n bá sọ fún yín pé mẹ́ta ló lọ, kò ṣe mẹ́ta. Mo ti sọ iye tá a kún síbẹ̀ yẹn, iye ẹ̀ náà ló máa jẹ́. So à ń lọ, no going back. So a lọ sí Ẹdẹ, a lọ sí Èrìò, a lọ sí Ìdó Àjìnàre, yes, Ìdólé. Ṣé ẹ lọ máa àgùn lọ ni. That was 2013 o. So ká ẹ mọ̀ pé kì í ṣe pé ó ṣe bẹ̀rẹ̀. Ìgbà tá a tún kúrò bẹ́ẹ̀, a tún lọ sọ́dọ̀ Ọọ̀ni àná tó gbéṣẹ̀, a tún gbé flag dání pé bàbá, ìròyìn ayọ̀ tá a mú wá ní orílẹ̀-èdè Yorùbá. Bàbá yẹn wò báyìí, ó ní nǹkan tó dáa lẹ mú wá. Ó ní ṣùgbọ́n ẹ̀ kóun tó lọ́wọ́ sí, ẹ jẹ́ kóun bí Ifá léèrè. Ó wá ní ẹ wá lọ sí ọ̀dọ̀ Àràbà Ifẹ̀ ní Òkè Ìtasẹ̀, ẹ lọ bí léèrè pé nǹkan báyìí lẹ bá wà wọ, ẹ ní Ọ̀ọ̀ni sọ ẹ ní ọba ní kán béèrè lọ́wọ́ Ifá. Ó wá rán àkọ́dà kan tẹ̀lé wa lọ síbẹ̀. Abẹ̀débẹ̀, bàbá yẹn ní ká padà wá. Ìgbà tí a débẹ̀, bàbá gbé fáṣọ́lẹ̀, ó ní ó wá dárúkọ odùfá yẹn, ó ní odùfá báyìí ló yọ. Ó sọ pé kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ rí pé nǹkan tí Ọlọ́run ti sọ, ó ti sọ nìyẹn. Òótọ́ ò lè yàtọ̀. Lóní kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. A dẹ̀ padà lọ bá Ọọ̀ni, nǹkan báyìí ni bàbá Àràbà sọ pé Ifá sọ. Ó ní ká rúbọ. Àwọn bàbá Akínọlá George wọ́n mówó lẹ̀, àti bàbá wa ọba Makoko tó ń jẹ́ baálẹ̀ Makoko náà, lọ́ọ̀yà ni ó wà lára àwọn tó ń rán ẹ̀fọ́ àwọn èèyàn wa l'Ábùjá. Àwọn yẹn gbogbo wọn náà ń dáwó, gbogbo nǹkan tó ní kọ́ rúbọ sí. Wọ́n ní kítàjẹ̀ sílẹ̀ má bàa pọ̀. Bàbá Àràbà yẹn ní ó ní kán lọ rúbọ. Ó ní kì í ṣe ọdún yẹn lọ ilẹ̀ Yorùbá máa dòmìnira o. Ó ní tó bá ti yá, ó láwọn èèyàn á máa dìde. Ó tó bá tàkókò, àwọn èèyàn á máa ṣe kí ni? Á máa dìde. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé 2013 14, tí ẹ bá sọ pé Yorùbá Nation, ẹ wò pé wèrè wo ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ó ní tó bá tásìkò, ó ní àwọn èèyàn á máa dìde. Ìgbà tó ní 2018, mo padà sí orí òkè, mo sọ pé Olúwa, ó ní tó bá tó àsìkò, àwọn èèyàn máa dìde. Àwọn èèyàn ò tí ì dìde láti 2013 àti ìgbà kìíní kiri. Olúwa, ìgbà wo làwọn èèyàn fẹ́ dìde? Olúwa tútọ̀ mi wọ́n ní ọkàn ẹ balẹ̀, àwọn èèyàn máa dìde. Òun máa bẹ̀ sí fọwọ́ tó àwọn èèyàn lọ́kàn. And ìgbà tó tó àkókò níwájú Olúwa, àwọn èèyàn dìde àbí òdìde? Mọ́mí Òjó dìde àbí òdìde? Ọmọlúkà dìde àbí òdìde? So àkókò ló tó tẹ̀yìn náà dìde. Àwọn kan náà lè ṣiṣẹ́ máa ṣe kí ni? Wọ́n ì máa dìde. Ṣe wá rí àwọn tó bá jẹ́ odi, Ọlọ́run máa bì wọ́n wó. Àwọn kan wà, odi ni wọ́n nílẹ̀ Yorùbá. Wọn ní jẹ́ kí Yorùbá lọ torí nǹkan tí ó ń wọ ọwọ́ wọn. Ṣùgbọ́n bó ti wù kó di wọn lágbára tó di Jẹ́ríkò bá lè ṣubú, wọ́n máa ṣubú. Ó ní wọ́n máa wó. So a ti fọwọ́ lé nǹkan ìtúlẹ̀ o. Ẹ má jẹ́ abẹ́rù o. Mo ń gbọ́ tí ọmọ àwọn bàbá Ọmọlúkà sọ pé wọ́n ní àwọn DSS wọ́n ń ṣe kinní kan. Ṣọ́ọ̀ṣì ibi tá a fi ṣe secretariat Ìbàdàn, wọ́n kúrò ń bẹ̀ mọ́, wọ́n sùn bẹ̀, wọ́n jí bẹ̀. Wọ́n à ní kí wọ́n ṣiṣẹ́ wọn. Àwa la sọ pé, a sọ fún wọn pé òfin orílẹ̀-èdè Nàìjíríà kò bá wa lára mu, kàn jẹ́ ká sọ̀rọ̀. Wọn àdẹ̀rẹ́dì àti sọ̀rọ̀. Àbí before we declare force majeure, we wrote a letter. I say, please, let's discuss. We send them some letters, let's discuss.
Wọ́n kọ̀ kìkì kan tá a máa gbọ́ ni wípé we will teach them the language we understand, they will understand. Ẹgbẹ́ ṣé táwọn ọmọ yín bá ní problem tán ní argument nínú ilé, ṣé language you understand ẹ máa send sí wọn? Tí ò bá ti jẹ́, ẹ jẹ́ sọ nǹkan tó wà ńbẹ̀, àyàfi tí ìbáṣọ ọmọ tẹ́ ẹ bí. Àbí kí ni mo sọ sà? Tí ìbá ṣe ọmọ tẹ́ ẹ bí lẹ́lẹ̀ máa ń lo language you understand. Ṣé ẹ rí àwọn tó sọ pé àwọn give them language you understand, wọ́n ṣe ọmọ Nàìjíríà. They only come to destroy Nigeria. Mi mọ̀ bóyá tí mo sọ yé mi. Wọ́n ṣe ọmọ Nàìjíríà. They are not indigenous people of Nigeria. So they have come to destroy Nigeria. That is why inú wọn dùn láti pa Igbo, láti pa Yorùbá, láti pa anybody. Wọ́n á rán machinery wá, wọ́n á rán everybody, wọ́n á rán àwọn bandits wá, wọ́n á rán àwọn ajínigbé wá kán wá pa wá. Bẹ́ẹ̀ náà ní gọ́ọ̀mẹ̀ntì, wọ́n á rán èèyàn wá sílé Sunday lọ́dún kán wá pa wọ́n. They are not Nigeria. The justice, everybody, they are from somewhere else. And that is why a gbọ́dọ̀ sọ, a gbọ́dọ̀ jí ká gba orílẹ̀-èdè wa lọ́wọ́ wọn. Kí ìran wọn má padà di ààrẹ mọ́ láíláí. Gbogbo àwọn ẹ̀jẹ̀ tí wọ́n, gbogbo àwọn ipò ọba àti ipò gbogbo tí wọ́n ti fi ẹ̀jẹ̀ gbà, kí wọ́n fi ẹ̀jẹ̀ wọn kí wọ́n fi sọ́nù.
Àmín Jésù.
Nǹkan tí ó jẹ́ ìpín wọn láyé àti láíláí nìyẹn. Àní kúrò wọn mọ́ lórílẹ̀-èdè yìí.
Àmín Jésù.
Torí ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí wọ́n ti ta sílẹ̀, we are not afraid and we should keep on moving, sir. There is no going back. We are going to have it. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. So àwọn kan kékeré tí mo kàn ní sọ nípa ẹ bí a ṣe sún débi tá a wà nìyẹn àti ọ̀rọ̀ ìṣírí kékeré tí mo ní fún wa. God bless us. Up your car.
Praise the Lord. Àkókò wa yẹn ń sá eré kí n tó pe àwọn bàbá wa tó máa fún wa ní ọ̀rọ̀ ìyànjú. Ẹ jẹ́ ká ta sí àwọn ọ̀rẹ́ wa ọmọ lókà náà ọ̀nà owó ní kankan tí wọ́n fẹ́ sọ. Àgbà ń da ọ̀rọ̀ yìí lẹ̀, àwọn náà mo rí pé inú wọn yẹn ṣe ó ń gbé fúkẹ́ báyìí, ó ń gbé fúkẹ́, ọ̀rọ̀ ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn náà wọ́n fẹ́ sọ nǹkan kan ní ìṣẹ́jú àyà. Bàbá ọmọ lókà kò ṣe o.
Yorùbá Nation.
Now.
Yọ̀ǹkà.
Peace for Yorùbá Nation.
Àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá.
Òkè kan ò lè dá gbó sí.
Ẹ mà ṣe, mo mà dúpẹ́ o. A fi ògo fún Olódùmarè, ọba tó fún wa ní oore ọ̀fẹ́. Ó ní oore ọ̀fẹ́ mi tó fún ọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo lè kí ẹ̀yin bàbá mi, ikọ̀ àti ìríjú Olódùmarè tí ẹ wà níbí. Ohun kan mú inú mi dùn. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Àwa ò mọ̀ nípa Bíbélì, ṣùgbọ́n à ń ka Bíbélì. Bàbá dẹ̀ ṣe ń ka Bíbélì, ó ní bí olúkálùkù ṣe máa túmọ̀ ẹ̀. Èyí tó yìnbọn ń pè ní pé èèyàn digest ẹ̀. Tó bá kà á, bẹ́ẹ̀ mi ṣe máa digest ẹ̀, ó yàtọ̀ sí bí ẹ̀yin ṣe máa digest ẹ̀ lẹ́ bá kà á. Ṣùgbọ́n ní kíkà tí èmi ka Bíbélì, mo rí i wípé ohun kan wà tí inú Ọlọ́run ń dùn sí, ṣùgbọ́n tí àwa èèyàn tá a fura sí. Ohun náà dẹ̀ ni wípé kí ènìyàn kó dìde kó jà fún ìran ẹ̀. Tí èèyàn bá dìde tó jà fún ìran ẹ̀, mo rí i kà nínú Bíbélì pé inú Ọlọ́run á máa dùn sí irú ẹ̀dá bẹ́ẹ̀. Mi ò wá mọ interpretation tẹ́yìn bàbá mi lè fún o, ṣùgbọ́n nínú interpretation tèmi, mo rí i pé inú Ọlọ́run ó máa ń dùn sí ẹni tó bá ń jà fún ìran ẹ̀. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Mósè. Mósè rí tí àlejò ní ilẹ̀ Íjíbítì ó ń bá àwọn ọmọ Ísírẹ́lì jà, ó lù wọ́n, ó fìyà jẹ wọ́n. Inú bí àwọn ẹ̀yà mi lélẹ́yìí tó ń jẹ̀yà yìí. Ìbínú yẹn ṣùgbọ́n lójú, ó kọlu Ọmọ Íjíbítì náà, Bíbélì sọ pé ó sì lù pa. Kò wá pa lásán, ó tún bury ẹ̀ pé kí anybody ṣáà má mọ̀. Síbẹ̀ inú Ọlọ́run dùn sí Mósè. Ọlọ́run ò pè ní apànìyàn. Ìdí ni wípé Ọlọ́run rí pé ó ní ìfẹ́ àwọn ẹ̀yà ẹ̀ ní ọkàn. Ọlọ́run rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nílẹ̀. Bíbélì fi dá wa lójú wípé Aaron tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ táwa Yorùbá pè ní Árónì, ó jẹ́ èèyàn tó wà vocal, tó lẹ́nu ṣàṣàṣà bíi tèmi. Mósè ni ò lè sọ̀rọ̀. Ọlọ́run rí ẹni tó ṣàbù nílẹ̀, kò mú. Ó ní Mósè ní máa pick. Ìyọ́nú Ọlọ́run ló dé bá. Tá bá tún fìyẹn lẹ̀, tún kọjá sọ̀dọ̀ David. Nígbà tí ẹ̀ tó dọ̀dọ̀ David ńkọ́, àwọn Jefta, àwọn Gideon, Esther nínú Bíbélì, wọ́n jà. Tẹ́ bá lọ ka Báíbù dáadáa, ẹ rí wípé ìran wọn ló jà fún tí orúkọ wọn fi gòkè, tá a fi gbọ́ orúkọ wọn. Nígbà táwọn ará Fílístínì tó ń kọlu ọmọ Ísírẹ́lì, Ọlọ́run gbé Sọ́ọ̀lù dìde, ó jà. Sọ́ọ̀lù ṣẹ̀sọ́ Ọlọ́run, Ọlọ́run fi kọ ẹ̀yìn sí. Dáfídì dìde. Goliath nínú Báíbù tí Dáfídì pa, Dáfídì ìbá má rí Goliath pa. Ohun kan ṣoṣo tí Goliath ṣe tí Ọlọ́run fi fi lélẹ̀ fún Dáfídì láti pa, ṣé gbogbo wa mọ̀? Ó yájú sọ́lọ́run. Ó ní, "Ta ni Ọlọ́run ẹ̀gbọ́n tó lè wá gbà ẹ́ lọ́wọ́ mi? Ìwọ kìíní kékeré yìí ó fẹ́ wá bá mi jà?" Ó ní, "Ẹ̀yin Ísírẹ́lì, ẹ̀yin ẹnìkan wá kó wá fèsì mi, káwọ́ bóyá ẹ Ọlọ́run yín dẹ̀ ń pè yẹn gan, bóyá ó lè gbà yín." Ọlọ́run náà wá fẹ́ prove pé èmi ni tí ń jẹ́ èmi ni. Òun ni Ọlọ́run ṣe gba Dáfídì kékeré láàyè kó lè pa Gòláyàtì. Inú Ọlọ́run dùn sí Gòláyàtì láti bẹ̀rẹ̀ torí ó jà fún ìran ẹ̀, ìyẹn ìran Fílístínì, ṣùgbọ́n ó yájú sọ́lọ́run, ó sọ ọ̀rọ̀ tí ò yẹ kó sọ, òun lọ́lọ́run ṣe jẹ́ kó kú. Síbẹ̀ ẹ̀rí pé orúkọ yẹn ò dẹ̀ parẹ́. Gòláyàtì ò parẹ́ di ọ̀la. Ẹ̀bùn tọ́lọ́run fún géèlì tiẹ̀ nìyẹn lórí kó jà fún ìran ẹ̀. Ó kàn jẹ́ wípé bí orúkọ yẹn ò ṣe parẹ́, ó wá yàtọ̀ sí bíi ti Dáfídì. Dáfídì jà fún ìran ẹ̀ débi wípé Ọlọ́run pè ní ẹni bí ọkàn mi. I'm not a pastor, ṣùgbọ́n èyí náà lẹ́ni ká ka Bíbélì, a lè kà níwọ̀nba díẹ̀. Fún ìdí yẹn, mo fi ń dá gbogbo wa lójú. Mo dẹ̀ ń sọ fún gbogbo àwọn tó wò wá káàkiri àgbáyé lè ní wípé ohun tí inú Ọlọ́run dùn sí tó pé kí ẹ jà fún ìran yín mi tí mọ́. Torí Ọlọ́run tó dá ẹ pé kó jẹ́ ẹ̀yà báyìí, ó yé Ọlọ́run tó dá ẹ bẹ́ẹ̀. Má wàá blame Ọlọ́run pé kí ló dá mi lẹ́yà yìí fún. No matter the challenges, no matter the obstacles, wàá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò dá mi sí ibi tó dá mi sí. Yorùbá dẹ̀ wàá parí ẹ̀, wọ́n níbi orí dá mi sí ńlá ń gbé. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Mo wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation Christian Association. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìgbà kan wà náà tí mo jẹ́ member Christian Association of Nigeria. Nígbà tá a ṣe akórawájọ a form YOWICAN, the youth wing of Christian Association of Nigeria. Nígbà tí mo dẹ̀ máa bẹ̀rẹ̀, I was the first pioneer chairman of YOWICAN, I mean president of YOWICAN in Akoko Southwest, that is my local government, kó tó di pé mo wá sílùú Àkúrẹ́. Nígbà tó dẹ̀ tún kúrò bẹ́ẹ̀, mo tún bá wọn participate in the state level as assistant secretary àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo mọ rírì iṣẹ́ tẹ̀ ẹ́ ṣe, mo dẹ̀ appreciate ẹ̀. Mi ò ṣẹ̀ nígbà tí sọ fún yín pé ẹ máa báṣẹ́ lọ, ẹ máa jà fún Yorùbá. Èmi fúnra mi ti rí i pé ẹ ti ń ja ìjà yìí, ìjà rere ti ìgbàgbọ́ tí Bíbélì sọ. Mo wá fẹ́ appreciate yín torí ìgbà tí mo débí, orí mi wú, inú mi dẹ̀ dùn. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn wa ò turn up dáadáa, ṣùgbọ́n ìyẹn kọ́ ni kókó bí kì í ṣe iṣẹ́ tá a gbé dání. Mo dúpẹ́ lọ́wọ́ yín, my president, gbogbo ẹ̀yin bàbá mi tí ẹ jọ kọ́wọ̀ọ́rìn wá, A kí i wípé ẹ kú iṣẹ́. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó lálàáfíà ni. Yorùbá land is a peaceful land. We tolerate everybody. Àti Kìrìsìtẹ́nì, àti Mùsùlùmí, àtàwọn ẹlẹ́sìn àbáláyé, ìkan ni gbogbo wa. Kíní kan ni mo fẹ́ ká dìmú kí tó gbé microphone mi sílẹ̀ ni wípé ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé Kìrìsìtẹ́nì kò dáa, Mùsùlùmí ló dáa, tàbí ẹ sọ pé Mùsùlùmí ò dáa, ẹ̀sìn àbáláyé ló dáa, ẹ̀ ń tanra yín jẹ ni o. Tá a bá fi lé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ò fi ẹ̀sìn kankan lélẹ̀ fún ẹnikẹ́ni. There is no religion. Even in the Bible, kò sí tó jẹ́ religion bẹ́ẹ̀. Nǹkan ṣoṣo ni Jésù sọ. Àwa la decide la fẹ́ máa tẹ̀lé Jésù. Bá a fẹ́ gba àdúrà through Jesus Christ sí Ọlọ́run. Jésù sọ clearly fún àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé òun kọ́ ni Ọlọ́run. Ó ní bàbá mi ti bẹ ní ọ̀run. Tó bá sọ pé bàbá mi ti bẹ ní ọ̀run, that means pé òun fúnra ẹ̀ kò acknowledge ara ẹ̀ bí Ọlọ́run. So therefore, a rí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó wá jẹ́ iṣẹ́ tí Ọlọ́run fẹ́ fún àwa ènìyàn. Ó dẹ̀ jẹ́ṣẹ́ yẹn, àwa ènìyàn náà tẹ̀lé. Iṣẹ́ yẹn dẹ̀ ni wípé nǹkan méjì ni. Ẹnìkan ló béèrè lọ́wọ́ Jésù. Ó ní kí ni kí èmi kí ó ṣe kí èmi kí ó lè rí ìjọba Ọlọ́run? Jésù wá sọ fún ó ní méjì péré ni. Ó ní àkọ́kọ́, fẹ́ Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ọkàn ẹ. Ó ní kejì wá dàbí ẹ̀, fẹ́ràn ọmọnìkejì ẹ gẹ́gẹ́ bí ara rẹ. Òfin kan kò lòdì sí irú wọn ni. Ó ti tán. Tó bá ti lè gbìyànjú tó fẹ́ méjèèjì, tó ṣe méjèèjì, ó ti sin Ọlọ́run. Èmi máa ń sọ, kí láǹfààní pásítọ̀ tó wà nínú ìjọ tó ra mọ́tò bíi 10 of maybe 10 million, 15 million, tó lè park ẹ̀ sí compound ẹ̀, táwọn ọmọ ìjọ ẹ̀ dẹ̀ wá tó lọ rent ọ̀kadà tó fi ń ṣe ọ̀kadà kí ìyàwó àtọmọ ẹ̀ lè jẹun. Tó tún sáré wá bá ẹgbẹ́, "Daddy, àwọn ọmọ mi ò máa jẹun, ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́." Wà ní kọ́ báyìí tí géètì mọ́, tó bá dijọ́ Sunday, wàá gbá bọ́ sílẹ̀ fún ẹ fún tọrẹ àánú. Irú èèyàn bẹ́ẹ̀ àtẹnitẹ́yìn pè ní babaláwo tó lè rẹ́ni tí yà ń jẹ tó dìde ìrànlọ́wọ́ fún lójú méjèèjì tí ò lè robi sí ọmọlàkejì ẹ̀ ní gbogbo ọ̀nà. Irú àwọn méjèèjì, ta lọ́lọ́run máa yọ́nú sí? Ìyẹn ni wípé ìwà àti òfin tí Ọlọ́run ti fi sílẹ̀ yẹn, òun la lè tẹ̀lé tí Ọlọ́run fi lè yọ́nú sí gbogbo wa. Kò sí tó jẹ́ ẹ̀sìn níwájú Ọlọ́run. Ìwà ẹ lọ́lọ́run fi máa ṣèdájọ́. Ó dẹ̀ ti fún ẹ, ó ti fi ọ̀nà yẹn lélẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀ kó tọ́. Tó o bá ti tọ́, it's left for you. That is that point tí mo fẹ́ kí gbogbo wa ká dì mú. Láti parí ọ̀rọ̀ mi, mo fẹ́ appreciate deaconess àbí Pastor Mrs. Tẹ̀lé eléyìí tẹ́ bá ní kí n fi sí or comrade, gbogbo ẹ̀ lẹ́jẹ́ papọ̀. Ìyẹn mummy wa tí wọ́n jẹ́ bíi president àbí coordinator ní Ondo State fún YORNCA. Èèyàn dáadáa lẹ rí mú o. Nínú gbogbo ìrìn àjò Yorùbá Nation yìí, mi ò kábàámọ̀ rí pé mo ní wọn lẹ́yìn. Ó máa ń dùn mí wípé wọ́n jẹ́ obìnrin, ṣùgbọ́n Ọlọ́run tó dẹ̀ dá wọn lóbìnrin, ó yé Ọlọ́run tó fi dá wọn bẹ́ẹ̀. Mà ẹ tẹ̀síwájú nínú iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ má jẹ́ kí àdójúkọ tàbí ohunkóhun kó mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn yín kẹwàá ní ẹ fẹ́ padà sẹ́yìn. Ẹ má padà, ẹ tẹ̀síwájú. Èrè wà fún iṣẹ́ tí ẹ ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ kí gbogbo àwọn tí ẹ jọ ń ṣiṣẹ́ yìí, iṣẹ́ YORNCA. Mo wá fẹ́ fi dá yín lójú sáà yìí pé Yorùbá Nation a ní dójú ti Kìrìsìtẹ́nì. Yorùbá Nation a ní dójú ti Mùsùlùmí. Yorùbá Nation a ní dójú ti àwọn ẹlẹ́sìn àbáláyé. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ pé Olódùmarè kan ní gbogbo wa jọ ń pè.
Kò ní síjà nílẹ̀ Yorùbá. Àwọn Mùsùlùmí á pè ní Allah, ìtumọ̀ ẹ̀ ní Almighty. Àwa Kìrìsìtẹ́nì á pè ní Olódùmarè tàbí Ọlọ́run, ìtumọ̀ ẹ̀ ní pé ọba tí jẹ́ Jehovah tó tóbi jùlọ, the supreme being. Àwọn ẹlẹ́sìn àbáláyé wọ́n á ní Olódùmarè, Almighty. Nǹkan ṣoṣo ni, kò pé méjì. Ọlọ́run ò pé méjì. Ibi kan la jọ ń gbà sí, àwa la ń gbà ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ tá a fi ń gbà á. Ọlọ́run kó gbọ́ àdúrà gbogbo wa. Èmi wà fún yín o, anytime, any day. Either ìrìn àjò wà tó yẹ kẹ́ ẹ rìn tí ẹ dẹ̀ nílò pé kí Ọmọlúkà dìde, ẹ kàn sí wa, à sa ipá wa. Torí eléyìí tẹ́mi tiẹ̀ wá rí mílẹ̀ ní bá ṣe àyẹ̀ fún mi dájú ẹjọ́, ẹ má bínú o. Eléyìí tẹ́mi tiẹ̀ wá rí mílẹ̀ ní, ó tún wá mú orí mi wú gidi gan. Gbogbo wa, ẹ jẹ́ ká dìde. Tá a bá láṣẹ àyẹ̀ lọ́wọ́, dájú ẹ̀ mú kàn dání. Orí yẹn kàn sáwá sọ́kàn mi ni, ẹ bá mi kọ́. Ẹgbẹ́ mi, ẹ wo wá sí ya ló ti fẹ́ tẹ̀. Àsíá Yorùbá Nation. Orúkọ Jésù fẹ́rẹ̀ dé tán, abẹ́rẹ́ ṣẹ́gun. Yorùbá Nation ti dé. Ó dé tán, èmi fẹ́rẹ̀ dé tán ní Jésù ní. Yorùbá Nation ti dé tán. Rádá padà sọ̀rọ̀ pé àwa kò léwu.
Praise the Lord. Ọmọlúkà náà ti wàásù. Ṣùgbọ́n èèyàn ò ní dènà kí àwọn bàbá wa má fún wa ní ọ̀rọ̀ ìṣítí fún ìṣẹ́jú àáyá. A gbọ́dọ̀ fún àwọn bíṣọ̀pù ní táì. Àwọn náà lọ kọ́ wa ní Bible school wípé tó bá ti fún ẹ 5 minutes, kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ 10 minutes, kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn náà kọ́ wa. Irú èmi mo yẹ wà, if you give me message of 3 minutes, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run wá sí orí ọ̀fẹ́. Bẹ́ẹ̀ àwọn náà kọ́ wa. Bàbá wa, God bless you, sir. Ẹ bá pàtó fún bàbá wa o, Bishop Ìfẹ́dayọ̀. God bless you. Ẹ tẹ́ ẹ máa bọ̀ bí dájú. Àtẹ́wọ́ yóò tó ara Jésù lẹ̀ pàtẹ́wọ́ fún nínú ayé bàbá wa. Praise the Lord.
Ọ̀rọ̀ ìyànjú wa ni pé ṣáájú kí n tó lọ sínú ọ̀rọ̀ yẹn, àti dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá, àti dúpẹ́ lọ́wọ́ àwọn tó sọ̀rọ̀. Àwọn brọ́dà wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Ọmọlúkà, mo rántí ọjọ́ kan nínú ọ̀rọ̀ tó sọ yẹn, a fẹ́ lọ Ìbàdàn, mo mọ assistance tó render ó lè jọra, ó try, ó assist. Ọlọ́run wà pẹ̀lú wa. Náà mo dẹ̀ fẹ́ kó yé wa pé tí èèyàn bá sọ pé òun fẹ́ kúrò lóko ẹrú, kì í ṣẹ̀ṣẹ̀ o, kì í ṣẹ̀ṣẹ̀. When you are suffering in a place, ó dẹ̀ ní pé o fẹ́ kúrò, kì í ṣẹ̀ṣẹ̀. Now, títorí àkókò wa, tá a bá kọjá lọ sínú ìwé Ẹ́kísódù orí 1 yẹn, tá a bá bẹ̀ sí ń wo láti ẹsẹ̀ 6, Fáráò tó mọ Joseph ńgbà tí Joseph kú, Fáráò tó mọ Joseph tó mọ àwọn ọmọ Ísírẹ́lì náà kú, Fáráò míì ń jẹ. Then àwọn Israel, wọn àwọn Israelite wọn gádà ara wọn jọ, wọ́n bẹ̀ sí pé Ọlọ́run. Tá a bá bẹ̀ sí ń kà á lọ láti bẹ̀rẹ̀ níbẹ̀ yẹn.
Àti gbogbo àwọn arákùnrin rẹ̀ àti gbogbo ìran Léfì.
Yes.
Àwọn ọmọ Ísírẹ́lì.
Ẹ tún so oúnjẹ fún wa.
Ṣé Comrade Arẹwà ti.